Mo ní wá kí ẹni pé okú tó kú ogun lágbèrè àbúrò okú mórí bọ́. Ọlọ́run ní ká rí wàhálà. Ẹni tó bá ti ń jàpọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn, tó dẹ̀ ń ṣe bí olùgbèjà mẹ̀kúnnù, inú àwọn èèyàn kì í sábà dùn sí délẹ̀délẹ̀. So èrò àwọn èèyàn sírò èèyàn bẹ́ẹ̀, àwọn èèyàn burúkú sírò èèyàn bẹ́ẹ̀ ni pé bí kò wọnú wàhálà, kí wàhálà ṣẹlẹ̀ sí, oríṣiríṣi okùn làwọn ayé máa dẹ. Ṣùgbọ́n gbà mí làwọn wàhálà mi máa ń wá tákàn wà naturally, jẹ́ pé tí o sì pẹ́ anybody ló ń rò, àti tó ń wá naturally àti tí anybody rò, kò ní rí wàhálà kan mọ́ láyé. Ọlọ́run wọlá intention ẹ̀ tó fi ń ṣe gbogbo tó ń ṣe, Ọlọ́run wọlá pé o ní èrò tó dáa ló fi ń ṣe, Ọlọ́run ní orí wàhálà o. Àti tó àti tí agbára ẹ̀ ká àti tó ga jẹ̀mí ẹ̀ ló ní rí kankan nú ẹ̀. Ọlọ́run máa ṣọ́ ẹ o, Ọlọ́run máa ṣọ́ ẹ o. Okú ogun ajayi, okú àlọ́bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ gbéra láti Èkó láti wá kí mi.
Kí la fẹ́ ṣe nígbà tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀? Mo pè lọ́tún, pè lọ́sì, ṣùgbọ́n àwọn èèyàn fún mi lọ́kàn balẹ̀ pé kò lè tó gbogbo yẹn, pé nígbà tí òyìnbó mọ̀bẹ ọdúnbù yàn, nígbà tí òyìnbó ti gbọ́ ṣàwọ́ mọ́ tèmi ṣáà ni pé ibo lọ̀rọ̀ fẹ́ lọ, olóòótọ́ gbọ́dọ̀ kú sí ipò òkà. Kí la lè ṣe? Gbogbo ìgbà tí wọ́n bá ṣe kọ́kọ́ lè máa bọ́ sórí social media tí wọ́n máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
So làwọn Yorùbá yìí máa ń sọ pé ẹni tó ṣe kíní kan kò mọ ẹni tó ń ṣe kíní fún òun. So mo ṣe àwọn ìgbésẹ̀ tí mo lè gbé, mo dẹ̀ rí pé wọ́n fi mí lọ́kàn balẹ̀ pé ó máa níyànjú. Àdẹ̀dúpẹ́ fọlọ́ kó dẹ̀ padà níyànjú náà, alhamdulillahi.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́ sà. Á rí i pé pẹ̀lú ẹ̀yin padà sí Èkó.
Àdúrà kan tó máa fẹ́ ṣe fún ẹ ni pé n tó ṣẹlẹ̀ ń sẹ, Ọlọ́run àtún wá ṣe ní ẹ̀mẹ̀ springboard ìgbéga fún ẹ.
Àmín.
Ìgbó àtẹ̀gùn ìgbéga lọ́rọ̀ máa ṣe fún ẹ.
Àmín.
Ẹgbẹ́ Ọlọ́run, àwọn tí àwọn ọmọ náà dẹ̀ kú, Ọlọ́run á rọ̀ wọ́n lójú, Ọlọ́run á rọ̀ wọ́n lójú. Ọlọ́run ọba lẹ́kẹ̀ ọlá ẹ̀hún ló mọ bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀ oní gbogbo nǹkan yé ayé rí bákan bákan. Àwọn èèyàn kan máa sọ pé ó yé àwọn ni, kò sẹ́ni tí ayé yé. Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé sà.